I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
So gbàtẹ́ni tí ò kí ń jẹ ẹran, tí ò dẹ̀ kí ń jẹ màlúù yẹn, eléyìí tó wá gbé ó wá jẹ màlúù ló wà lórí ẹ̀. Olúkúlùkù dẹ̀ ti ń jẹ tiẹ̀ lọ. So ó wá lòun á kúkú jẹ ráìsì ẹ̀, òun á fi ẹran sílẹ̀. So wá ń bèrè pé ta ló máa fẹ́ ẹran? Èèyàn máa wà, àwọn èèyàn máa bẹ́ẹ̀ mọ́ pé wọ́n fẹ́. Ṣùgbọ́n ẹni tí ó gbé ráìsì láàárọ̀, tó gbé ẹyin tí gbogbo wọn kún yẹn, tó bá ní pé ṣé wọ́n lè bá òun pààrọ̀ ẹ̀, wọ́n ní no, torí ó ti gbé nǹkan tẹ́lẹ̀ dá ẹ̀ mú. Bó ṣe ní pé ráìsì yẹn kún yẹn ló fi lọ gbé ilé tó pọ̀. Nígbà tó dẹ̀ bá gbé, kò lè jẹ ẹran. Nígbà tó wá mánéjì tó jẹun tán, ó wá fẹ́ràn tó rẹ̀, nítorí pé kò sẹ́ni tí Ọlọ́run dá èèwọ̀ fún. Ibi náà ti kó láyà jẹ. Lẹ́mọ́dẹ̀ ṣe kó láyà jẹ yìí, ó ti gbà bẹ́ẹ̀. Ó dàbí ẹni tó ní ìdí ńlá láti boost immunity. Oníṣẹ̀lẹ̀ òkè jẹ lá. Bó ṣe sick yẹn, wọ́n gbé lọ sí hospital kìíní. Wọ́n ní, "Madam, ẹ máa gé ilá sínú cup overnight, kẹ́ máa mú omi ẹ̀ yẹn." Ah, bàbá òṣèlú àbúrò gbọ́. Alàgbà bẹ́ẹ̀ sàlàgbà má kọ̀ lóko rẹ̀ lọ́wọ́ yẹn lẹ́sà òkè jẹ́ lá. Ta ló gbin ilá? Ta ló gbin sẹ̀lẹ̀? Ní ilá àti church, èwo ní ọjọ́ orí ẹ̀ gùn jù? Ẹ́ ilá lókun tán ara ẹ̀. So when they ask you not to take okra, they must be able to tell you the reason and when you are going to stop it, and the reason why you must not eat okra. Now you are dying. He said everything you can use it to what? Just grind it and put it in the water and be drinking the jelly every morning. So gbà tó rí pé òun ti fẹ́ kú, ó wá bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀. Wọ́n wá sọ fún pé, well, you may likely die. Torí irú ẹ̀ ti ṣẹlẹ̀ ní Deeper Life because àwọn èèyàn lọ sí wrong church. Èèyàn lè ṣe iṣẹ́ tí ò kì í ṣe tiẹ̀. Èèyàn lè lọ sí church tí ò bá ẹlẹ́dàá ẹ̀ mú. Èèyàn lè lọ sí school tí ò yẹ kó lọ. Èèyàn lè lọ sí ìlú òyìnbó, kó lọ sí wrong part ní tí ò yẹ kó lọ. Ẹni tó dá tó yẹ kó lọ sí Bauchi, kó lọ sí ṣọ́ọ̀bù, kó máa ṣe food processing ní Bauchi. Ó dẹ̀ lẹ́gbọ̀n wà ní embassy, wọ́n gba visa Britain fún because the two names, Belgium, Bauchi and everything. So he proceeded to London. Then nígbà tó wà ní London, ó ṣe 20 years, kò rí ìwé gbà. Nígbà tí wọ́n tó bẹ̀rẹ̀ sí deport àwọn èèyàn, wọ́n gbé wálé. Ọ̀rẹ́ ẹ̀ tó jọ ṣe University of Lagos, ó ti di gómìnà ní Bauchi. Ó ní kó máa bọ̀, ṣe kó good ní English lọ́jọ́ yìí, wọ́n máa kọ report fún mi. Then wọ́n gbé mọ́tò tuntun sí díẹ̀ tí ó kù ní London. Wọ́n dẹ̀ tó fún nílé ìjọba. Níbo ló padà sí? Ibi tí orí dá fún. Hallelujah. Ibi tí orí ṣe kí ni tó dá fún. Then ó kọ̀. Jòkó tí ráìsì kó máa gbàdúrà, jòkó sílẹ̀ lẹ́lẹ́lẹ́ gbàdúrà. Jòkó tì í, jòkó tì í. Hallelujah. Tẹ́ bá wo ìrìn àjò wa, 100 Lagos State, iṣẹ́ oníṣẹ́ ni wọ́n ṣe. Ó ní téèyàn bá bẹ̀rẹ̀ fashion designing lérí Yakoyo, ó dẹ̀ ti wà ní age of 40, wà lọ́kọ́ tailor. Nígbà tó fẹ́ parí iṣẹ́ tailor tó ń kọ́ lọ́wọ́, wòlíì kan wá kọjá pé, "Madam, nǹkan tó yẹ kó máa tà ní igi, bẹ́ẹ̀ ni kò lọ ṣiṣẹ́ ní sawmill." Bẹ́ẹ̀ làwọn ọmọ wa tó ṣe tán ní school wọ̀nyí, wọn mọ maths, wọn mọ economics, wọn mọ geography, wọn mọ physics, wọn mọ biology. Nígbà tó máa yí mọ́ yí mọ́ yí mọ́, bàbá àti ìyá wọn, wọn compromise, wọ́n wá fún wọn ní economics, wọ́n fún wọn ní mass com, wọ́n fún wọn ní history, wọ́n fún wọn ní religious study, wọ́n fún wọn ní àwọn course tí ayé ẹ̀ ti bàjẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ìyẹn káàkiri. At the end of the day, you will not be able to get to your destination. Hallelujah. When you look at the book of Genesis 26, from verse 1 to 10, ó ní gbogbo oko tí wọ́n ti gbà, gbogbo oko tí wọ́n gbà, gbogbo kànga tí wọ́n gbà lọ́wọ́ Abraham. Yes.
Áísákì sì tọ̀ Ábímẹ́lẹ́kì ọba àwọn Fílísítì lọ ní Jérérì. Olúwa sì farahàn án, wí fún pé, má sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, jókòó ní ilẹ̀ tí èmi ò fi fún ọ. Má ì ṣe ṣe àtìpó ní ilẹ̀ yìí, èmi ó sì pẹ̀lú rẹ, èmi ó sì bùkún fún ọ, nítorí ìwọ àti irú ọmọ rẹ ni èmi ó fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún. Èmi ó sì mú àwọn tí ó mú ọ bú Abrahamu bàbá rẹ ṣẹ ìran. Èmi ó sì bùkún irú ọmọ rẹ bí ìràwọ̀ ojú ọ̀run. Èmi ó sì fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún irú ọmọ rẹ, nípasẹ̀ irú ọmọ rẹ ni a sì fi gbogbo orílẹ̀-èdè ayé. Hallelujah.
Eléyìí náà ṣe ń sọ fún yìí ní Genesis 12. Ó ní Abraham, ibi tó wà yìí, ó máa kú túẹ́túẹ́.
Lọ́dọ̀ àwọn arákùnrin rẹ lọ sí ibi kan tí èmi ó fi hàn ọ́. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Èmi ó sì bùkún fún ọ. Èmi ó sì sọ orúkọ rẹ di ńlá. Yóò já sí. Hallelujah.
Ó gbọ́, ó sì síwájú. Genesis 13, verse 1 to 4.
Òun àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní àti Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ ní ìhà gúúsù. Abraham sì là gidigidi ní ara òsì.
Hallelujah.
Hallelujah.
Abraham yìí ni ó là gidigidi. Because ó ti padà síbi tí áńgẹ́lì ti rí. Ilé ọkọ tó wà lẹ́nu, ó mọ bó ṣe débẹ̀. Nígbà tí wọ́n fi débẹ̀, tó ti wà àti ìyá ẹ̀ pa lórí Gàníù kì í ṣe díẹ̀. Àwọn aláàfáà méje lẹ́kọ́ fọ́tò Gàníù fún kẹlẹ̀ ráyè wọ̀bẹ̀. Hallelujah. Ẹ wá wọ̀bẹ̀ tó ń sìn. Ẹ ṣọdún 8 kò sọ́mọ. Ta ló rán ẹ lọ́wọ́? Ìwọ àti ìyá ẹ̀ àtàgídí. Kò sí ẹni tọ́lọ̀ ń dá ní àná. Kò tó bá ṣọkọ fẹ́, tó bá ṣaya fẹ́, olùmárùn. Hallelujah. Hallelujah. Dẹ́nu tó wá ṣàlàyé fún wọn. Ẹ̀rù bà ní Genesis 25 from verse 10. Ó ní padà lọ sí ìdílé ìyàwó mi, kò lọ fẹ́ ìyàwó fún Isaac. Nígbà tí ẹ máa tún délẹ̀, kò gbóhùn Ọlọ́run. Ìyẹn tí wàá tún dúró ju ti Abraham lọ, kò rọ́mọ bí. Nígbà tó máa tún bímọ, ó bí ìsọnù ọmọ. Genesis 16:4 to 10. Ó ní bíbí sí ìwọ yóò kú sí.
Ṣùgbọ́n oníjàgídíjàgan ọmọ ni yóò ṣe kéde yóò jẹ́. Hallelujah. Wọ́n dàbí ọgbọ́n surrogate baby. Wọ́n lọ síbi tó ti ń ṣe wá ọmọ. Wọ́n lọ kó ẹyin A sí B àti D. Wọ́n kò wọ́n lé ibi tó ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àgbà tó yá yẹn ò gbọ́mọ ẹlẹ́ fún ò gbọ́mọ ẹlẹ́ fún Sarah o. Ó gbé ikọ̀ ẹ̀ mọ́ra. Àdéhùn ti yàtọ̀. Òun náà fẹ́ ṣe ìyàwó olówó. Hallelujah.
Kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin, ìwọ ó sọ orúkọ rẹ̀ ní Ísímáélì, nítorí Olúwa ti gbọ́ ohùn arò rẹ, jàgídíjàgan ènìyàn ni òun ó sì ṣe, ọwọ́ ènìyàn yóò wà lára rẹ̀.
Táwọn bàbá ti bí first born rẹ̀ kí wọ́n sọ lọ́tọ̀ yìí níbi tó ti bá dà lórí òkè. Wà á fẹ́ kọ́dún yẹn kọjá lọ ká má tiẹ̀ bá wa sùn. Èpè tó ti fi síwájú ọmọ yìí. Wọ́n ní oníjàgídíjàgan ni yóò jẹ́. Ẹni tó bá bá àpá, ẹni tó bá tẹ̀ tó bá ágé lórí dànù. Kí náà ṣe lọ́wọ́ sí? Wọ́n ṣe ń dúnyàn tó wà ní bísí lára. Yóò yàtọ̀. Yóò yàtọ̀. Yóò yàtọ̀. Ewu tó wà nínú kéèyàn wà nílé onílé. Ewu tó wà kéèyàn ṣiṣẹ́ oníṣẹ́. Ewu tó wà kéèyàn bá dúpọ̀ tí ò yẹ kó gbé. Ewu tó wà kéèyàn lọ sí church tí ò yẹ kó lọ. Wọ́n fìyàn ṣẹ́ṣọ́ ní rìdí. Àwọn ritualist máa lọ sí Holy Ghost night. Tó bá tẹ̀sẹ̀ rádaràdà, tó bá ti fìbọn gbá ẹ láyà, ó rìn lù lọ́jọ́ yẹn, àbí? Ṣé Olúwa ló ń gbé láàrin crowd tó tó yẹn? Kí náà fi kó wọn jọ? Nígbà tó dìde tó lọ sí mẹ́kọ̀ọ́ ní December tó lọ́n ti ṣọ́ ẹ, ó ṣe wá kọrin, ó ti di fọ́lọ́run ṣọ́ lọ́wọ́ aláròká ọmọ Ádámù àfìmíṣólóore ó di mẹ́kọ̀ọ́. Nígbà tó wá padà bọ̀, roundabout àti wọ mẹ́kọ̀ọ́ àfikún òní ló ti ṣì ẹ́. Ó lóun dúpẹ́ tẹ̀ lórí àwọn márùn-ún ló kú. Bọ̀tẹ̀sẹ̀ méjì tó kọ́ ẹ Ọlọ́run abáwọn dá padà. Tóun bá lọ sí bẹ́ẹ̀rì ọ̀ṣọ́fà, ṣẹ́sìn yẹn lè padà. Ta ló rán iṣẹ́? Ta ló ní kó wá? Ó fẹ́ lọ ṣe pósìtì. Ó fẹ́ lọ parọ́ fún omi iná. Ó fẹ́ lọ gbé kí ọ̀rọ̀ lé lọ́wọ́. Bí àwọn àjàdá. Hallelujah. Hallelujah. Proverb 21. Jẹ́ ká tètè ṣe tán, but mo fẹ́ kó yé yín. 21 verse 3. Then Matthew 20, Matthew 6 verse 24. Yes.
Àti ìdájọ́ ìtẹ́wọ́gbà fún Olúwa ju ẹbọ lọ. Gangan ojú àti ìgbéraga àyà, fìtílà ènìyàn búburú ẹ̀ṣẹ̀ ni. Ìrora alápọn tẹ̀ sí kìkì ọ̀pọ̀ nì, ṣùgbọ́n ti olúkúlùkù ẹni tí ó yára sí kìkì àìní ni. Ìní ìṣúra nípa ahọ́n èké, ó jẹ́ asán tí à ń ti síhìn tì sọ́hùn lọ́dọ̀ àwọn tí ń wá ikú kiri. Ìwà olè, àwọn ènìyàn búburú ni yóò pa wọ́n run. Ìwà olè, àwọn ènìyàn búburú ni yóò pa wọ́n run, nítorí tí wọ́n kọ̀. Ìwà olè, àwọn ènìyàn búburú ni yóò pa wọ́n run, nítorí tí wọ́n kọ̀ láti ṣe ìdájọ́.
Proverbs 21 verse 3.
Láti ṣe òdodo àti ìdájọ́ jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa ju ẹbọ lọ.
Yes.
Gangan ojú àti ìgbéraga àyà, fìtílà ìbẹ̀ búburú ẹ̀ṣẹ̀ ni. Ìrora alápọn tẹ̀sí kìkì ọ̀pọ̀ nì, ṣùgbọ́n ti olúkúlùkù ẹni tí ó yára Sí kìkì àìní.
Hallelujah.
Hallelujah.
Lọ́wọ́ Mark 5 láti verse 21, 22, 23, 24. Ó ní gbogbo àwọn dókítà tó wà láyé pátápátá ló ti lọ sílé wọn kí wọ́n lè bá òun wo àìsàn sàn ìsun ẹ̀jẹ̀. Ó ní gbogbo góòlù tó ń kọ́ wálé ọkọ àti gbogbo nǹkan tó ń ní lòun ṣe kí ni wrong place ló ń lọ. Ẹ̀hẹ́.
Obìnrin mi kékeré wà lójú ikú.
No. Mark 5, 20, 21, 22, 23.
Inú ọkọ̀ kọjá sí apá kejì. Ọ̀pọ̀ ènìyàn péjọ tì í, ó sì wà létí òkun. Sì wò ó, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù tí à ń pè ní Jáírù wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ó sì bẹ̀ ẹ́ gidigidi wípé, ọmọbìnrin mi kékeré wà lójú ikú. Mo bẹ̀ ọ́ kí o wá fi ọwọ́ rẹ lé e kí a lè mú un lára dá. Òun ó sì yè. Ó sì bá a lọ. Ọ̀pọ̀ ènìyàn sì ń tọ̀ lẹ́yìn, wọ́n sì ń há lí ayé. Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn.
Hallelujah. Ojú ẹ̀ ti rí ìrìkúri lọ́dọ̀ àwọn wòlíì kérúbù àti sẹ̀lẹ̀ àti àwọn adáhunṣe àtàwọn aláàfáà. Ṣùgbọ́n wá gbọ́ pé Jésù wà ní ìlú. Ó ní jẹ́ kí n lọ the last one. Then the Spirit was telling her, he cannot grant you audience, but just hold the tip of his clothes. That day was his miracle day. And all the issue of blood stopped. All stopped. All stopped. Then the most wonderful thing, Jesus Christ said, "Power is out of me. Somebody took power from me." Just like you plug your phone to the electricity. Then the disciples were ridiculing him. "Sir, what are you trying to do? There are a lot of crowd here. Please, sir, tolerate us." Then the woman knelt down and said, "Sir, I'm the one. I have issue of blood. This is what happened, this is what happened, this is what happened." Then at the end of the day, he said, "Go. Your faith has made you whole." Brethren in Christ tonight, go and check yourself. Are you where you're supposed to be? Because they asked the only, "Shall we send for you or send for another person?" John said so. Because John was too inquisitive. He wanted Jesus Christ to do something. But Jesus Christ said, "I did not come because of John." Hallelujah. Hallelujah. Àdúrà tá ń gbà wọ̀nyí, ó ní kókó because àsìkò tó yẹ ká wà. Ọ̀pọ̀ ló yẹ kó ṣe dókítà, ó dẹ̀ wá dókítà as driver doctor. Ọ̀pọ̀ ló yẹ kó ṣe gómìnà, nítorí pé wrong place ló gbà wá, dẹ̀ ní driver gómìnà. Hallelujah. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ló yẹ kó dá báǹkì lẹ̀, ó dẹ̀ ṣe gate man ní báǹkì, ó súnmọ́ bọ̀ kò lè wọlé. Hallelujah. Hallelujah. Tẹ bá wo ìrìn àjò Mósè, ó lò 40 years nílé ọba, ó tún lò another 40 years nílé àná, ó ṣẹ̀ tó wá padà wá di ọba. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gẹ́gẹ́ bí inú fùfú ṣe rí àti nǹkan tó kọ́ níbi tó ti dàgbà ní kékeré, ká máa gbéra, ká máa ṣe gbogbo ẹ̀, ká máa sọ̀rọ̀. Mósè dé ilẹ̀ ìlérí. Hallelujah. Hallelujah. Ọkọ tó wà lọ́wọ́ ẹ̀yà àtìyàwó tó wà lọ́wọ́ ẹ̀. Ọmọ tó ti wà àtìyá ẹ̀ pa. Lẹ́kí ló wà lọ́wọ́ ìtẹ́torí ẹ̀ lé? Tẹ́ni dandan gbọ́dọ̀ fẹ́ yín, kí ló bá wá ṣe lé yín? I want you to look at Genesis 30 from verse 26. Ó kà lọ sísàlẹ̀ sọ wípé nígbà wo Lèmi yóò tó lọ pèsè fún ilé tèmi. He has been working like a jackal. Yes.
Nítorí àwọn ẹni tí mo ti sìn ọ́, kí o sì jẹ́ kí a máa lọ. Ìwọ ṣáà mọ ìsìn tí mo sìn ọ́. Lábánì wípé, dúró, èmi bẹ̀ ọ́, bí ó bá ṣe pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ.
Ọwọ́ akọ́bìnrin sọ kí ni owó lè ló sọ yìí ò dáhùn dáadáa. Ààrẹ fẹ́ ní ìkankan. Ọ̀lẹ́ ìsábàdì máa tún bẹ̀rẹ̀. Hallelujah. Ó wá lóhùn tí mo fi ní wàhálà ti dé. Ó ní jẹ́ kí n máa wá ẹ̀kú mi lọ. Genesis 31, 1 to 10. Genesis 32, 6 to 11. Then Genesis 33, verse 6 to 10. Nígbà tó máa fi débi dé eré àbí tí sọ wà, ó pín ẹrù ẹ̀ sí mẹ́ta. Pé bóyá Ísọ̀ ṣe bínú, Ísọ̀ ò lè bínú.
Nígbà náà ni arákùnrin súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Àwọn àti àwọn ọmọ wọn, wọ́n sì tẹríba, àti Líà pẹ̀lú tí ó ń tí àwọn ọmọ rẹ̀ súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n tẹríba. Ní ìkẹyìn ní Jósẹ́fù àti Rákẹ́lì súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n tẹríba. Ó wí fún un pé, kí ni wọ́n fi ọwọ́ tí mo pàdé mi pè? Òun wí pé, láti rí oore ọ̀fẹ́ ní ojú Olúwa mi ni. Ísọ̀ wí pé, èmi ní tó arákùnrin mi.
Hallelujah.
Hallelujah.
Mo ṣe yẹ kó máa jáde lẹ́nu gbogbo èèyàn ní Nàìjíríà nìyẹn. Alépo, àní gáàsì, àní gbogbo ẹ̀. Ṣé kò yẹ kéèyàn lọ síwájú ẹ̀ kó ló ń fẹ́ fi ìkọ̀tà ara wa ní for what? Go to Rwanda. You cannot dash anybody money they will not collect. Tunde Bakare was there about 2 or 10 years ago. Somebody helped him to push the trolley. Then when he gets to the car, he now brought out some dollars to give. He said, "No, no, no, no. Those that employ me will pay my salary." Hallelujah. Ẹ ẹ sí níbi tó yẹ kẹ́ wà lójú yìí fi lé lẹ́fi lẹ́jẹ̀ rúru lọ́mú yìí fi sọ̀kalẹ̀ láìpẹ́ ọjọ́ nìkébè yìí fi ní clearance. Ìgbà mi ẹ̀rìn lọ́bẹ̀rẹ̀ pé kò sí bí ẹ máa dóṣòdì, ẹ máa tẹ kébè yẹn wò, ó ti ẹ̀jẹ̀ ti kúrò mọ́, ẹ̀jẹ̀ ti jòkó kú nínú bóòlù ẹ̀. Hallelujah. Ní age of 57, ó sì ń rọ̀ ní bóòlù ẹ̀ bí kò ṣe máa lọ lé máa lọ́ọ̀lù ẹ̀ tó bá lọ jábọ́, wàhálà máa bọ̀. Nígbà téèyàn 71 years old tó ń dun bọ́ọ̀sì lóṣòdì ẹsẹ̀ tó bá rí lẹ́pàá ńkọ́, ẹ̀yìn iwájú mẹ́rẹ̀ẹ̀rin máa lọ. Kí ló ń ṣe lẹ́kọ̀ọ́? Ṣé ti bá ní kọ́lọ́n bá mi rún Fáṣọlá lọ́wọ́? Ó bẹ̀rẹ̀ sí í ṣe àwọn pé kó máa lọ́ọ̀dún wọn, ìwà gbowó kẹ́ máa lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n bọ̀ dédé àti Sanwó-Olú, gbogbo owó yẹn ní Sanwó-Olú sọ̀pọ̀ ló wá láìsàn wá láàárẹ̀, owó wèrè wá sí wíwá àwọn tó yẹ kó wà gbé. Hallelujah. Hallelujah. Gbogbo ènìyàn wọ̀nyí kò bọ́ sí i. When you look at the rich man and Lazarus, Luke 16, from verse 1 to 5, Luke 16, from verse 18, no, 10 to 18. Ó ní tí oúnjẹ bá ti bọ́ lọ́wọ́ olówó, alágbe a máa jẹ́ òun àtajá a máa dùn.
Tí ó wọ aṣọ ẹlẹ́gbàmì àti aṣọ àlà dáradára. A máa jẹ dídùn dídùn lójoojúmọ́. Alágbe kan sì wà tí à ń pè ní Lásárù, tí wọ́n ń gbé wá kalẹ̀ lẹ́bàá ọ̀nà ilé rẹ̀. Ó kún fún ojú ojú. Òun a sì máa fẹ́ kí a fi èérún tí ó ti orí tábìlì ọlọ́rọ̀ bọ́ òun.
Ẹ̀yọ́ tani wọ́n dá gbogbo àti ọ̀rọ̀ jẹ. Ọjọ́ tó yọ lábẹ́ ìyá ẹ̀, wọ́n lẹ̀ fi síkà lẹ́gbẹ̀ẹ́ àtọ̀rọ̀ jẹ. Ìwọ ló ṣe ra ẹ bẹ́ẹ̀. Ìwọ ló ṣe kí ni? Ìwọ ló ṣe ra ẹ bẹ́ẹ̀. First Timothy 5:2 to 6. Ó ní àwọn wọ̀nyí ti fi ara wọn fún ayé jíjẹ. Ó ní wọ́n ti kú nígbà tó ṣe kí ni tó wà láàyè. Ibi tẹ́ wà kọ́ ló yẹ kẹ́ wà.
Lọ́ba dé rí àyè, a máa wà mí tó tutù kiri. Nítorí pé wọ́n ti dá fún ibi tó tutù. Ó dẹ̀ níbi tó bá ti bá sí yẹn ló máa ti lóúnjẹ ẹ̀jẹ̀. Ẹ̀yin dẹ̀ wo oúnjẹ wá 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 wá, oúnjẹ tún jẹ yín. Ẹni tó lọ sí Kánò tó fẹ́ lọ kó rice wá, tó jòkó sẹ́yìn tírélà láti Ìdímọ̀tà, ó fẹ́ lọ ra báàgì rice méjì láti Kánò àtẹ̀wà kan tí ó ní business ṣá, àbó wà kó tó fẹ́ pa á. Tí tírélà bá ṣubú, nǹkan tó bá gbẹ̀yìn ní pé ó yóò àlà, ó yóò àlà òtítọ́. Ṣùgbọ́n dráìvà tó bá sọ pé àlàkíyà ìlọrun tó lọ kó lè máa bá ti lọ. Torí tí gàrí bá ti tán lé, tí kò ti tán lé, ìgbà ẹ ló ṣe máa rántí pé kí ni mo, kí ló fà á tí mo fi fẹ́ Káyọ̀dé? Ṣé mo ṣe rí nílé àwọn ẹlòmíì rí ṣá? Ìkan ò kí ń bá kan, ìkan ò kí ń bá kan. Two wrong pairs are living under the same roof. Hallelujah. Ó kàn máa ta yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní. Kọ́nà bá wa ṣọ. Ṣé rí? Yes. Kò kú sẹ́ni tó jòkó lẹ́gbẹ̀ẹ́. Ah, yes.
Ní àdánwò nígbà tí a bá fi ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ, tí a sì tàn án jẹ. Ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà, nígbà tí ó bá lóyún, á bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ náà, nígbà tí ó bá sì dàgbà tán, á bí ikú. Kí a má ṣe tàn yín jẹ, ẹ̀yin ará mi olùfẹ́, gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè ni ó ti wá. Ó sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Bàbá ìmọ́lẹ̀ wá, lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyapa tàbí òjìji àyídà. Nípa ìfẹ́ ara rẹ̀ ni a fi ọ̀rọ̀ òtítọ́ bí wa, kí àwa kí ó lè jẹ́ bí àkóso àwọn ẹ̀dá rẹ̀. Ẹ̀yin mọ èyí, ẹ̀yin ará mi olùfẹ́, ṣùgbọ́n jẹ́ kí olúkúlùkù ẹni tí ènìyàn kí a máa yára láti gbọ́, kí ó sì lọ́ra láti fọhùn, kí ó sì lọ́ra láti bínú. Hallelujah.
Mú àwọn olùkọ́ àwọn ní Catholic ní Redeem ní Pentecostal, kò sẹ́ni tọ́lọ́run pè é. Ọlọ́run mọ̀, Ọlọ́run ò lè jẹ̀bi. Ó ní ká lọ máa gbáyìn lórí ilẹ̀, ká lọ máa ṣe agric títí a máa fi padà sọ́run. Oúnjẹ ò lè tán nínú ọ̀rọ̀ wa. Oúnjẹ yìí ṣáà ni pilot máa jẹun, akitọ̀ máa jẹun tó bá tún tẹ̀ Australia. Bẹ́ẹ̀ ni ẹnjìníà tó wá láti Australia, àwọn oúnjẹ náà tún jẹ lọ́hùn, oúnjẹ ẹran títí ẹ̀kẹ́ wọlé. Oúnjẹ yìí náà ni, oúnjẹ yìí náà ni. Hallelujah. Pásítọ̀ tó ń kó àwọn èèyàn tó gbá wọn lójú, oúnjẹ yìí náà ni, àtijẹ́ yìí náà ni, àtijẹ́ yìí náà ni. Tó bá wo revival táwọn olówó pọ̀ ń bẹ̀, ó lè bẹ̀rẹ̀ sí bínú. Àní gbogbo tó bá dáwọ́ ẹ̀kọ́ kíkọ́ sínú àfílòpẹ̀ fún mi. Àtijẹ́ yìí náà ni. Hallelujah. If you are walking in wrong office, better go and check yourself. When you look at the book of Luke 15, 11 to 32, only my daddy, give me my due, my own portion of your property. Òun ṣe bá dé 90, ó dẹ̀ ń jó tó tó yìí. Mi ò rò pé ó lè kú for 140. Kó ẹrù mi fún mi kó jẹ́ kí n máa lọ. Nígbà tó pa tó lọ, ó bẹ̀rẹ̀ sí gbáfẹ́ káàkiri. Ó gbáfẹ́ káàkiri bí ọmọ Tinubu. Ó gbáfẹ́ káàkiri bí ọmọ Àbọ̀dé. Ó gbáfẹ́ káàkiri, ò lè rá ọmọ Àbọ̀dé ní ṣòro láyé. Ó lè lé ní àwọn bàbá Àbọ̀dé ní ṣòro àbórí òkè kí ló wà. Pẹ̀lú ìmọ̀ tó ti kó jẹ ní Lagos State digbí ni. Ìran mẹ́ta ò lè parí ẹ̀. Hallelujah. Àwọn àkáǹtì kan wà ní tí àwọn Sanwó-Olú ti ṣe. Ayé àtọmọ nìkan ló sáyìn ẹ̀. Àwọn owó ńláńlá ńlá ló wà ní owó Lagos State. Tàsíkò bá pa àwọn ẹ̀mọ́ kọ̀tínú. Ó lè bí olè. Adarí wọn bí adarí wọn. Ọjọ́ wo la fẹ́ lálàáfíà?
Ó ní kàkà kí n jalè, àwọn ìṣẹ́lẹ̀. Kí lèmi yóò fi olè ṣe ní ayé tí mo wá? Hallelujah. Dẹ́kí ló wá sọ fún àìsàn, kí ló sọ fún ẹnìyẹn? Hallelujah. Nígbà tó ná gbogbo tó ní tán.
Ó bẹ̀rẹ̀ sí di aláìní, ó sì lọ, ó dá ara rẹ̀ pọ̀ mọ́ àwọn ọlọ́rọ̀ kan ní ilẹ̀ náà. Òun á sì ràn án lọ sí oko láti tọ́jú àwọn ẹlẹ́dẹ̀. Ayọ̀ ni ìbá fi jẹ oúnjẹ tí àwọn ẹlẹ́dẹ̀ ń jẹ ní àjẹyó, ẹnìkan kò sì fi fún un. Ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀,
Ilé ọlọ́lá, ilé ọlá, ó lè padà wá bá ẹlẹ́dẹ̀ẹ́dẹ́. Nígbà tó jẹ́ títí títí tí kò ẹ̀ wú. Ó lẹ́ni yóò dìde láti bá bàbá mi lọ.
Àwọn alágbe bàbá mi mélòó mélòó ni ó ní oúnjẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Èmi á kúkú tọ̀ bàbá mi lọ, èmi ò dìde, èmi ò tọ̀ bàbá mi lọ, èmi ò sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ ní ọ̀run àti ní ayé síwájú rẹ, èmi kò yẹ sí ẹni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́. Fi mí ṣe. Hallelujah.
Tó bá àwọn ọmọ òyìnbó ló dé, gbè lọ́wọ́ gbogbo wọn. Kò sẹ́ni tó gba dráìvà ní òyìnbó. Iṣẹ́ ìranù ní Nàìjíríà. Madam ni akọ́fọ̀ tí fún dráìvà látẹ̀yìn. Ibi tó yẹ kó gbà ní ọdọ jẹ́ kí ní dọ̀dọ̀dọ̀dọ̀ ọkọ̀ ló fẹ́ gbọ́rọ̀. Ìyàwó níyàwó lu ọkọ lọ́kọ. Iná gbà fún. Ṣé dráìvà jẹ́ iṣẹ́ nínú Bíbélì? Ta ló kírètì ẹ̀? Ọ̀lẹ ló kírètì ẹ̀. Mẹgáàdì kọ́. Mẹgáàdì tó gáàdì Sanwó-Olú, tó gáàdì Ọbásanjọ́, tó gáàdì Bọ̀dé George, tó gáàdì àwọn olè tó ti jalè darí, olè ló fẹsẹ̀ lè tù. Jẹ́ àwọn ṣé Bọ̀dé George ní ìdẹ́nibọ̀ tó lè gáàdì ìṣá. Nígbà tó ti tiwọ́ sówó lóńdó State, ó pẹ́ tó ti ń jalè. Wọ́n ní tí Tinubu bá ti wọlé, ọmọ kúrò Nàìjíríà. Bàbá tó ní kó fi nǹkan díẹ̀ díẹ̀ sínú àkáǹtì fún. Ó tún dúró wọn ọ̀tá ọdún 8 fẹ́ tán. Táwa mi kò ní lọ́dún pọ̀tù. Ó lè kú kọ́dún 8 ilé ìtútàn. Torí Ọlọ́run ti fàmì sí lára pé kó sọ̀rọ̀, kò dúró lórí ọ̀rọ̀. Hallelujah. Àwọn Tinubu, àwọn Ọbásanjọ́, Bọ̀dé George, àwọn tí ò ní rí second term Tinubu pọ̀. Mo ti list wọn sínú ìwé tí mo ṣe lọ́wọ́. A máa máa tick ẹ̀, a máa fàyè lẹ̀ fún wa, a máa fàyè lẹ̀ fún wa. Àwọn Bọ́lájí Akínyẹmí, àwọn Wọlé Ṣóyínká, gbogbo wọn lọ. Ọbásanjọ́ wọn lọ, Ládọjà wọn lọ, gbogbo wọn fi àlọ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. But wọn kọ date ẹ̀ síbẹ̀ fún wọn kó lè yá, wọ́n má tó wà confused. So ó jẹ́ so soon. Èmi náà ti bá rí tèmi, máa sọ fún yín òkè ní pípé ọrí kú gbogbo èmi náà máa kú o. Kò sí mọ̀ fi yọ̀yọ̀. Second Samuel 14:14 ní kánú nígbà wà yóò ṣe àkú. Àwa yóò dàbí omi tí a dà sórí yẹ̀pẹ̀. Ojoojúmọ́ ló ń tán o. Ẹni tó wà lálàúsá, ojoojúmọ́ ló ń tán o. Ẹni tó wà ní Ondo State, gómìnà orí mi sọ, ojoojúmọ́ ló ń tán o. Dẹ́nà Abíọ́dún, ojoojúmọ́ ló ń tán o. Ọbásanjọ́ tiẹ̀ bàbà tán. Everything is temporary. Hallelujah. Hallelujah. Iṣẹ́ wo ni Gbàjàbíàmílà ń ṣe fún ìjọba ẹ̀sìn tí ó ti ṣe rí? Wọn mọ time pé kó retire. Wọn mọ time pé kó resign. Wọ́n ṣà ń ṣe lọ. Ṣé wọ́n tún lè tọ́jú ibi tí Jákàndé ṣe sáwọ́lọ́wọ́ ṣe sọ́ọ̀tù sí Lagos State? Ṣé ibi tó ń ṣe tó lè tó ti Jákàndé? Ní the Fourth Mainland Bridge tó ti gbogbo ẹ̀ wọlé. Àti nǹkan tó ṣẹlẹ̀ sí Táyé Ṣọ́lárin. Táyé Ṣọ́lárin ṣiṣẹ́ oníṣẹ́, ó dẹ̀ kú nígbẹ̀yìn. Tó bá pọ́n ṣe tíṣà ẹ̀ lọ, tó ṣe school ẹ̀ lọ, tí ò gba people's mark lọ́wọ́ Babangida, ìbá má tètè kú. He could have been an elder statesman. Wọ́n ti gbowó yẹn ní àwọn Ìjẹ̀bú ló gbà jù ọ̀nà ìdá padà. Hallelujah. Hallelujah. Ìjọ pásọ̀ wo ló àwọn Gbogbo wọn wà lẹ́kọ̀ọ́ sí àwọn òrìṣà jáfọ̀. Òrìṣà jáfọ̀ tó ń ta drug tẹ́lẹ̀ ní Èbúté Mẹ́ta. Wọn ló ti di CAN president. Hallelujah. Hallelujah. Ta ló fẹ́ ṣe ọ̀gá akọrin láàrin wa ní kò sí? Ó dìgbà tí kúrè bá kọsẹ̀ méjì làwọn ẹ̀ máa lọ sáyé akọrin. Torí kán lè gbójú wọn lẹ̀, kán lẹ́wọ́ wọn lójú, kan mọ́wó, kan káwó, kan mọ́wó, kan mọ́wó, kan fa ṣòkòtò sókè, kan lọ kà níbi òkùnkùn. Kan declare ₦100 fún 1,000 pamọ́. Ọ̀gá akọrin, ọ̀gá akọrin. Bàtà dáwọ́ kórè wọn gbogbo lọ́lọ́ tọ́lẹ̀tì. Wọn lọ sásàlátù. Ó ní Nàìjíríà yìí ti gbogbo ẹni. Kó máa gbọ́dọ̀ bàjẹ́. Ó ti ẹ̀wà, a lè lọ sàárè káfí bí ilẹ̀ fún ọ. A lè ní pẹ́pẹ́ sàárè ká lọ sí ibi tá lè lọ́wọ́. Ìsọ̀ní Adébákò kó má kó kó sàkó wa. Ibi tá lè lọ́wọ́. Tó bá dé Ìkòyí left and right, ti Christian àti Muslim, ṣé àárín ibi tá lè lọ? Àbọ̀ Sanwó-Olú ti ra vọ́ọ̀tì tiẹ̀ síbẹ̀, anytime nínú lè lọ. Irọ́ ló pa, ọkọ̀ ṣeré lọ́wọ́ ẹ̀, ó kàn fi kó àwọn ìláyà gbé. Tó bá rí kó abẹ́rẹ́, adarí péré lọ. Hallelujah. Hallelujah. Let your write it down. Matthew 24, from verse 20. Just to write it. Then John 15, 1 to 5, John 6, John 14, 4, 5, 6, 7, 8, 9. Ó ní èmi ni ìmọ́lẹ̀ ayé. Èmi ní kíni? Ìmọ́lẹ̀ ayé. Jẹ́ ẹ ní Jésù ṣá. Jẹ́ ẹ lọ́rọ̀ ẹ̀ sínú yín. Irọ́. John 13:10. Ó ní afúrúgbìn tí fúrúgbìn tí ẹ̀ lọ. Ọlọ́run ọ̀gá ògo ohun gbogbo wa. Ó ti rán áńgẹ́lì tì wá. Àwọn tó ń tọrọ wọ̀nyí wọ̀n sí lójú ọ̀nà. Nígbà tí wàhálà yìí fẹ́ bá wa, it was 1999. Làwọn ará Abẹ́òkúta, àwọn ará Ìjẹ̀bú tó ń wọ Èkó àwọn tọrọ owó. Wọ́n lẹ́yìn tó wá wá láti Ṣàgámù tó wá bá ní ìyànà bàjẹ́ lẹ́nu ètò tó ti travel. Tẹ bá lè jọ kẹ́ fún wa ní 500 tàbí fi wọ́n mọ́tò padà sí Ṣàgámù. Ṣé ajẹ́ Yorùbá tó ní tìjú tẹ́lẹ̀? Yorùbá wà ní tìjú wọn. Yorùbá wà ṣe kéré ní tìjú wọn. Ó dájú lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ dáadáa lọ àlọ́. Hallelujah. Yes, to round it up. Yes.
Ẹ máa gbàdúrà kí sísá yín má ṣe jẹ́ ìgbà òtútù tàbí ìgbà ìsinmi. Nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà, irú èyí tí kò tíì sí láti ìgbà ìbẹ̀rẹ̀ ọjọ́ wá di ìsinsìnyí. Bẹ́ẹ̀ kọ́, irú rẹ̀ kì yóò sì sí. Bí kò ṣe pé gẹ́gẹ́ bí ọjọ́ wọn ní kúrú, kò sí ẹni ẹ̀dá tí ìbá lè là. Ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́ ni a fi gé ọjọ́ wọn ní kúrú. Nígbà náà ni ẹnìkan bá wí fún yín pé, wò ó, Kristi ń bẹ níhìn tàbí lọ́hùn-ún, ẹ má ṣe gbàgbọ́.
Hallelujah.
Hallelujah.
Lọ́wọ́ ní ẹ máa bọ̀ lọ́wọ́ Ìbàdàn. Ẹ máa bọ̀ lórí òkè, ẹ má tẹ̀lé wọn. Wọ́n fẹ́ gbà yín. Wọ́n bá ṣe kí ni? Ẹnì kan sùn mí ìbò ti dọjọ́ 3. Ó lẹ́sàn án lẹ́nu ló fẹ́ sọ. Wọ́n ní fún tani. Fún tani máa lọ́lẹ̀. Ṣé bó ti ṣe pé àìbá bá lọ? Nígbà tó ń délé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n send owó 600,000 pé wọ́n gbọ́ pé a fẹ́ ṣe bẹ́ẹ̀. Jẹ́ àgbowó lọ́wọ́ wọn willingly. Tó bá dé Redeem, wọ́n ti ní mortuary. Tó bá jọ́sìn títí tí tó bá kú sọ́wọ́ Adébóyè, Redeem mortuary ti wà. Wọn kàn ní bèrè family ẹ̀, wọ́n á lo class card wọ́n fi sí ẹ. Má lọ Redeem o, má débẹ̀ o, wọ́n ti láyà jù. Má lọ sọ́dọ̀ Oyèdépò, ibẹ̀ lé o, ibẹ̀ ọ̀rúnmọ́rọ́ o, ó lè lọ́kọ́ má rí ẹ mọ́. Torí mi ò ní rí church tó láyà àti ìsìnkú ọmọ ìjọ láì rá àwọn ẹbí ẹ bí ó jáwọn Adébóyè, àwọn Oyèdépò, àwọn ní Fàlànà. Ah, ó lè rí ẹ o.
Kéèyàn kú sí church, kí la bá débẹ̀? Kí la bá débẹ̀? Àìmọye pásítọ̀ CAC àti Deeper Life, pásítọ̀ Gospel Faith Mission tó kú sí Ìjẹ̀bú-Igbó nílé babaláwo. Wọ́n lọ bí 10 ní 2006. Wọn ò lè gbé wọn wá lọ́sàn-án, òru ló máa gbé wọn wá. Wọ́n ní dókítà tí release wọn. Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn ọjọ́ tí mọ̀ pé wọ́n mú wọn lọ tọ́jú lábẹ́ ilé ni. Àìmọye àwọn olórí church lé ní Ìjẹ̀bú náà ti fún wọn látọ́ ti ró wọn lágbára. Ìjẹ̀bú náà ti kó fà fún wọn ní Ṣàgámù. Wọn lè wọ jet àti travel láì lọ́wọ́ Ifá. Wọ́n yẹ̀ wọ́n wò. Wọ́n yẹ̀ wọ́n wò. Gẹ́gẹ́ bí sí gẹ́gẹ́ bí ẹni tí ò gbọ́ náà ní kó dé tòlótòló. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ pẹ̀lú ọ̀nà. Ẹ má ṣiṣẹ́ oníṣẹ́ mọ́ o. Ẹ má ṣe kí ni? Iṣẹ́ tọ́lọ́run dá fún yín ní kẹ́ lọ wádìí ẹ̀. Nígbà tó ń bí wa ní kékeré lábúlé wa, tó bá ti kọjọ́ 8, wọ́n á mú omi, wọ́n á pe àwọn onífà, wọ́n á dífá kí lọ́mọ yìí mú wá. Wọ́n lẹ́sẹ̀ gùn, ẹsẹ̀ ọmọ yìí gùn. Wọ́n máa lọ káàkiri àgbáyé, wọ́n lọ́ọ́ lóyìnbó. Adẹ̀tún rí irin lọ́wọ́ ẹ̀ tó bá ṣiṣẹ́ irin, irú wọn ló máa ń di chief of army staff. Chief of what? Army staff. Irú wọn ló máa ń ta mọ́tò tó ń ta lókè. Àti tiẹ̀ tíyàwó ẹ̀ ló wá lóru tẹ́jú sókè bí umbrella. Ẹni ọmọ ìṣeré, ọmọ yìí máa gbá bọ́ọ̀lù, ẹsẹ̀ ẹ̀rẹ̀ ti kọ sẹ́yìn. Ṣé ọmọ yìí máa lè gbá bọ́ọ̀lù sí? Ṣé ìwọ gbá bọ́ọ̀lù sí ẹ tẹ́lẹ̀? Àwọn máa gbá bọ́ọ̀lù. Ó máa ń gba ọmọ aláwọ̀ obìnrin gbà. Ebi wọn náà gbá wọn títí ní lásìkò. Àwọn ètò bọ̀ tó máa gbá wọn. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ezekiel 34 verse 10. Ìwàásù lásán lẹ́nu ewu tó wà ní kéèyàn ṣiṣẹ́ oníṣẹ́.
Nítorí àwọn olùṣọ́ àgùntàn, èmi ò béèrè ọwọ́ ẹran mi lọ́wọ́ wọn. Èmi ò mú wọn dẹ́kun àti máa bọ́ àwọn ọ̀wọ́ ẹran mi. Bẹ́ẹ̀ ni àwọn olùṣọ́ àgùntàn kì yóò bọ́ ara wọn mọ́, nítorí tí èmi ò gba ọ̀wọ́ ẹran mi kúrò ní ẹnu wọn, kí wọn kí ó má bàa jẹ oúnjẹ fún.
The Lord chooses Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn. Jeremiah 5, Jeremiah 6 and 7. Ó nígbà tó gbé àgbò yẹn sílẹ̀, ó ti ó wá pàdé lọ. Ó ní láàárín àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìka ti wọ̀. Nígbà tó bá fi ọkọ ọlọ́kọ ṣe dírẹ́bà f'Adébóyè tẹ̀ ẹ̀ sanwó. Ọmọ Adébóyè rẹ̀ wọnú yàrá náwó bó ṣe wù. Adébóyè ní dírẹ́bà, ọmọ ẹni dírẹ́bà, màdàmú ní dírẹ́bà, kúkú ní dírẹ́bà, kàtí ní dírẹ́bà. Ẹ̀jọ̀ sà. Níbo la ń báyé yìí lọ? Ẹ wá ń san 100,000 fún wọn. 9 million lẹ wọlé lọ́sọ̀ọ̀sẹ̀. Ṣé orí wọn gba agbẹ́rù yìí látọ̀rọ̀ ní àbọ̀wá wrong place? Ṣé bí mo sọ fún yín láàárọ̀, tá a bá gé iṣu, tá a fi sínú lẹ́rẹ́rẹ́, tí a roko, tá a ṣe everything fún, kì í ṣe iṣu tá a gé yẹn la máa tún rí, iṣu odidi la máa rí. Ó ní ẹ lọ, ẹ lọ máa ṣe àgbẹ̀, ẹ lọ máa ṣe kí ni? Ẹ wá lọ jòkó sí computer village, ẹ ń ta fóònù, ẹ ń ta ìyàwó, ẹ ń ta bàbá Jẹ̀bú. Ẹ nígbà tí bàbá Jẹ̀bú ṣe bá dé lọ́jọ́ mẹ́ta yìí tó ṣe náìtì, kò pé àwọn tó gbá lójú àwọn èèyàn lè wá wọn wò lórí tẹlifíṣàn. Ayé àwọn èèyàn ti kọjú sọ̀rọ̀ mọ́lẹ̀ torí wọ́n ti gbálẹ̀ àwọn olè oṣù níbi àti ṣe tójú lé wọn lọ́rùn lọ. Ìjẹ̀bú ti lè jalè jù, àwọn rádaràdà ti pọ̀ jù, àwọn Sanwó-Olú gbogbo wọn ó lè pọ̀ jù níjẹ̀bú àti Ìbàdàn lọ́mọ tó jalè jù tí òun tó fi gbé nọ́mbà 3 àbọ̀dé gbé nọ́mbà 3. Hallelujah. Yes.
Bí wọ́n ṣe jáde kúrò nínú ọkọ̀, nígbà tí wọ́n kò ní ọkọ̀ bí ọkọ̀ délẹ̀ balẹ̀, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àgbèrè. Yes.
Ìdí ọmọ Nóà. Láti ọ̀dọ̀ wọn ni a ti túká gbogbo ayé. Nóà sì bẹ̀rẹ̀ sí ṣe àgbẹ̀. Ó sì ní ọgbà àjàrà.
Kí ló dé? Investment lọ́dọ̀ fún wa. Kí lọ́lọ́run ní ká máa ṣe ọ̀làlá? Wọ́n lè máa tó ti ṣàgbẹ̀rí. Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ àgbẹ̀ tí ó ti wọ 70, ilẹ̀ ló fẹ́ fi bẹ̀rẹ̀. Ó fẹ́ fi ilẹ̀ bẹ̀rẹ̀ àgbàdo. Àwọn ọmọ wọn ti fi àgbàdo tó gbé. Hallelujah. Báyọ̀ kí lọ́lọ́run ní ká máa ṣe oníkan àti the land. Níbo lẹ́ni wá lè ṣe Olúwa? Ọba alàgbà bẹ́ẹ̀ tálẹ̀ kọ́rí tó ṣiṣẹ́ Olúwa tẹ̀lé ẹ̀tẹ̀lé wọn. Kí ló mú padà wálé tẹ̀lé? Mẹ́à tọrọ mi jẹ́ mẹ́à ṣàṣìlẹ̀. Mẹ́à bàbá kéèyàn jókòó sáyìíká ẹni tó níṣòro. Ọjọ́ táwọn oníṣòro ò bá wá, ìṣòro àti tiẹ̀. Gbọ́. Ìyàwó wọn náà á tún máa bá wọn ṣe adé farati. A máa farati wọn lẹ́gbẹ̀ẹ́. Màmá yáàdì. Màmá yáàdì kọ́, màmá jẹ̀kú ẹni. Ìkọ́ tó fi ṣọpẹ́ náà tún ta, wọ́n tó rò wọ́n ta ọmọ. Wọ́n fi ọmọ mẹ́ta ṣọpẹ́, àwọn ìyàwó wọn ti máa gàrú ká tó parí ẹ̀sìn. Ìyàwó àkọ́kọ́ ló máa kó yẹn fún. Ti last week, ìyàwó kejì ló kó. Dáàdì níyàwó mẹ́rin. Yorùbá ayé dáàdì ti dúró. Ayé dáàdì ti bàjẹ́. Wọ́n ti di dáàdì kalẹ̀ bí iṣu. Ṣé ẹ rí? Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ àṣẹ ní gbọ́.
I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.